Again, Koiki Media bring the world closer to your doorstep. Today, 17th of September, we are live at Abeokuta for Obasa Abeokuta North Mega Awareness at Abeokuta. And our people have been here. So anybody tó bá ń bọ̀ láti Abeokuta, kí wọ́n bá ti dé anywhere lábẹ́òkúta, kí wọ́n gbé mọ́tò àbọ̀kadà tó ń bọ̀ ní Láfẹnwá. Tí wọ́n bá ti dé Láfẹnwá, then kí wọ́n gbé ọ̀kadà tó ń bọ̀ ní Ìyànà Sẹ̀lẹ́ ní Sábó. Ìyànà Sẹ̀lẹ́ ní Sábó ó ní a wà báyìí báyìí bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. So ẹni tó bá fẹ́ wá, wọ́n lè darapọ̀ mọ́ wa ní ibi ibẹ̀. So ibẹ̀ ni gbogbo wa wà. Àwọn èèyàn náà sì ti wà ní agbègbè bíbí náà. So ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ wa. Àwọn èèyàn wa náà ló ti dé yìí. So àwọn èèyàn wa ló wà tòsí náà lẹ́tí rí tí wọ́n ti ń dé ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Live at Abẹ́òkúta ni a wà. So gbogbo ẹni tó bá fẹ́ wọlé sí, tó bá fẹ́ join wa, anywhere tẹ́ bá ń bọ̀, ẹ ṣáà make sure pé dé Láfẹnwá. Láti Láfẹnwá, ẹ gbọ́kadà tó ń bọ̀ ní Ìyànà Sẹ̀lẹ́ ní Sábó. So ibẹ̀ ni gbogbo wa. Tó bá ti dé junction yìí, ẹ ṣáà ti rí junction yìí, ẹ ti máa rí àwọn ọ̀kadà tó park sílẹ̀. So agbègbè yẹn ni a wà. So update là ń fún yín láti Abẹ́òkúta yẹn, Abẹ́òkúta North, fún awareness tí ó máa ṣẹlẹ̀ ńbẹ̀ ní èní, September 17. Ẹ yìí tún máa wo update náà. Awareness ti bẹ̀rẹ̀ ní Àkókó. Àwọn èèyàn wa ti wà ní Àkókó náà tí wọ́n ti gbéra. Ẹ watch ẹ náà lórí Koiki. Everything náà ni a gbé lórí Koiki. So ọ̀nà méjì tí awareness tún máa ṣẹlẹ̀ lénìí ó ní Àkókó àti ní Abẹ́òkúta, ní Abẹ́òkúta North. So ẹ̀yin tí Abẹ́òkúta, ẹ̀yin Togo State, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ̀yin tí Àkókó náà, ẹ̀yin náà gbáradì, ẹ darapọ̀ mọ́ àwọn tó ń bọ̀ lọ́nà tó fẹ́ wá bá yín lálejò. Ẹ yọ̀ mọ́ wọn, ẹ jọ yọ̀, ẹ jọ dunnú mọ́ra yín. Yorùbá Nation, ó ti ṣeé ṣe. Yorùbá Nation, no going back. Ó ti di ṣíṣe fún gbogbo wa. So update la ní ká mú fún yín, update la ní ká wá fún yín. Ẹ tẹ́ yín tẹ́ bá lẹ́ni tó ń bọ̀ lọ́nà, ẹ tètè sọ fún wọn pé Ìyànà Sẹ̀lẹ́ ní Sábó òun ni a wà. Ẹ sọ fún wọn, ẹ pè wọ́n sódà wọn á lè mọ̀ bọ́n ṣe máa dé agbègbè yìí. So àwọn èèyàn wa náà ló wà ní gbogbo agbègbè yìí. So ẹ darapọ̀ mọ́ wa. Ẹ á ní láti bẹ̀rù, a ní láti bẹ̀rù. Àwọn evidence tí a need nìyí, àwọn evidence tí a need nìyí tí declaration wa máa fi yá. Ẹ máa pariwo, ẹ declare, ẹ declare, ẹ declare. Ìgbà tẹ́ ẹ lè jáde fún awareness lẹ́yìn lẹ́wàá jáde fún declaration. Declaration lágbára ju awareness lọ. Awareness àkànṣọ tiwa, declaration ẹ fẹ́ gbà, ẹ fẹ́ gbà pátápátá ni. So nǹkan tó ń ṣẹlẹ̀ ni.
Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Yorùbá Nation la fẹ́ ní kíákíá. Yorùbá Nation la fẹ́ o. A ò bá o. A ò bá Nàìjíríà ṣe pọ̀ mọ́. Yorùbá Nation la fẹ́.
Yorùbá Nation la fẹ́.
Ní kíákíá.
Yorùbá Nation la fẹ́ o. A ò bá o. A ò bá Nàìjíríà ṣe pọ̀ mọ́. Yorùbá Nation la fẹ́.
Yorùbá Nation la fẹ́.
Yorùbá Nation la fẹ́ o. A ò bá o. A ò bá Nàìjíríà ṣe pọ̀ mọ́. Yorùbá Nation la fẹ́.
Yorùbá Nation la fẹ́.
Yorùbá Nation la fẹ́ o. A ò bá o. A ò bá Nàìjíríà ṣe pọ̀ mọ́. Yorùbá Nation la fẹ́. Yorùbá dúró, Nàìjíríà wọlé.
So update àkàbà yín fi ṣúgà sí ni pé kẹ́tì ẹ̀ kọ́kọ́ mọ̀ pé a ti wà ní ìta, a ti wà ní agbègbè ní Abẹ́òkúta tí àkókò náà ó náà ń lọ lọ́wọ́. Àwọn ìyá wa jagun, àwọn náà ti wà pẹ̀lú wa níbi bí yìí.
Àwọn ìyá wa Jagun, àwọn náà ti wà pẹ̀lú wa níbi bíi Yorùbá Nation, the path of freedom. So Nàìjíríà ti wọlé. Àwọn ìyá wa Jagun náà ni wọ́n wà níbí. Àjọ wà níṣẹ́yìn náà lánàá ní pẹ̀lú ìyá Jagun, ìyá àgbàlagbà. Wọn àti ẹ̀ sinmi, wọn à sinmi. Ẹ̀yin náà máa wò ó. Àjọ àbí ìyá wa Jagun ṣe bá jọ wà sẹ́yìn lánàá ni. Ẹ̀mẹ́ yìí náà wà sẹ́yìn lánàá. Ẹ̀yin náà wà òun lẹ́tún ti débí yìí.
Orílẹ̀-èdè Yorùbá.
Ọlọ́run ṣe rọrùn fún wa.
Kidnapper nínú wa mọ́. Àbáwọ̀ kidnapper. Orílẹ̀-èdè Yorùbá.
Àbókí àfẹ́ yí.
Ẹ ṣé gan. Thank you. A máa padà wá live very soon. A máa padà wá live very soon.